Kò rọrùn fún mi láti sọ fún ìyá mi wípé bọ̀dá lágbájá ń bá mi lájọṣepọ̀. Kò easy o. Sẹ́ni tó jẹ́ wípé ó ń fọwọ́ ra mí nídìí, mi ò lè sọ̀rọ̀. Báwo mo ṣe fẹ́ sọ̀rọ̀? Kí mo tiẹ̀ fẹ́ sọ fún wọn? Ó mọ̀ wá sú mi báyìí o. Kò sí bí mi ò ṣe gbé tó láti sọ fún ìyá mi, torí ọmọ kékeré ni mí. Ẹ má gbàgbé, ọmọ ọdún 8 péré, ọmọ ọdún 8 péré ni mo wà. Gbogbo wa tá à ń sọ̀rọ̀ yìí, bọ̀dá yà fọwọ́ ra mí nídìí. Bẹ́ẹ̀ ni, nígbà tó yá, bọ̀dá yìí máa sọ fún ìyá mi wípé kó má worry, wọ́n á bá wọn take care mi, kó ṣàwẹ̀ fún wa, tó bá ti wẹ̀ fún wa tán, wọ́n á nura fún mi. Ṣé mo tó wẹ̀ nìyẹn? Wọ́n wá fà báyìí, wọ́n á fà báyìí, wọ́n á ṣe báyìí fúrú lójú ẹbí mi. Wọ́n ní yé, wọ́n ní what happen? Wọ́n ní wetin dey do you? Why you dey shege? I say it's paining me, uncle. As you draw that one, the thing dey pain me. I go, oh sorry, is it this place? Yes. This place? Yes. E dey pain you? Yes. Sorry. Bá ṣe jọ ń ṣe nìyẹn. Nígbà tó yá, tó bá ti di òru, wọn kú ìyá wa. Wọ́n á pé àjọ sórí bẹ́ẹ̀dì, àjọ sùn lẹ́lẹ̀ ni. Ẹ̀gbọ́n mi sọ pé òun ò lè máa sùn tí àwọn torí pé a máa ń tọ̀ sóhun lára. Tó bá ti wá di òru, wọ́n wá jí mi. Lágbájá, lágbájá, dìde ńlẹ̀. Ó yá lọ tọ̀. Òun á wá dìde, òun á lọ tọ̀. Tóun bá tọ̀ tán, òun á sùn padà. Wọ́n á já àbúrò òun náà. Àsọsọ pé ó máa ń jí òun tọ̀ yẹn. Ó ti wáyé pé mummy òun wá like wọn gan-an. Room and parlour làwọn ń lò ó. Àwọn wà ní parlour. So mummy àwọn wà ní yàrá. Ìgbà tó yá, ọwọ́ díẹ̀ díẹ̀, wọ́n á fi sùn báyìí. Ó máa ń dùn mọ́ òun. Tó bá yá, a máa dùn díẹ̀ díẹ̀. Wọ́n ní, ah, uncle, dey pain me. Wọ́n ní sorry, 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 sorry. Wọ́n máa sùn, wọ́n máa fòun lẹ̀. Àǹtí Ṣeun, ọwọ́ ìka kékeré òun ni wọ́n fi bẹ̀rẹ̀. Ọwọ́ ìka kékeré ni wọ́n fi bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ fi ṣe tí tí tí. Àwọn ni mo mọ̀ pé wọ́n máa fi ọ́ìlì sọwọ́. Torí tó máa ti tẹ́ báyìí, a máa ṣe bí bá ṣe pálapàla. A máa ọ́ìlì bóyá kí ó ní nǹkan tó ń lò ní o, a ṣà máa ṣe pálapàla bí ilá lábẹ́ òun. Ìyá tó bá wọn notice. Wọ́n kúkú máa sọ pé ìyá lágbájá, go go sell your market, I go take care of them. Wọ́n máa take care wọn kí wọ́n kú tó lọ síbi iṣẹ́ wọn. Wọ́n kú èyí ní fiancé o tí wọ́n fẹ́ tó máa ń wá àwọn wá bẹ́ẹ̀ o. Wọ́n kúrò nílùú àwọn dádì àwọn, wọ́n wá sí Èkó níbí báyìí ni o. Wípé kí wọ́n má rí síbẹ̀, kí wọ́n wá sí ibí báyìí. So fiancé wọn máa wá wọn wá láti ìlú o. Kó ló di pé wọ́n rent ilé o. Fiancé wọn náà ló mówó wá tó fi lọ rent ilé. So fiancé wọn máa wá wọn wá láti ìlú. Ìgbà tí fiancé bá wọn wá láti ìlú báyìí, gbogbo wa pátápátá yàrá la máa lọ sùn. Àtàwọn àbúrò àtàwọn yàrá la máa sùn. Tó máa bá tẹ́ sílẹ̀ lẹ̀ tá máa sùn yàrá. But lẹ́yìn oorun ẹ̀kan tó bá ti sùn yẹn, ọjọ́ kejì ó máa lọ. Tó bá dé lọ́jọ́ kejì, ó máa kúrò ńbẹ̀, ó máa lọ sọ́dọ̀ àǹtí wọn kan báyìí. Àǹtí wọn yẹn náà, àwọn náà kọ́lé táwọn ń gbé ní Ṣàngó, wọ́n máa kúrò sáìdì ọ̀dọ̀ àwọn. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ó wá di pé wá di, tó bá di ọ̀sán, máa ra nǹkan fún òun. Wọ́n máa ra nǹkan fún òun, so òun gan, nǹkan tó máa rà fún òun máa jẹ́ kó máa ní pé I dey go house. Tó máa ti bá wọn. Ibi iṣẹ́ wọn bá wọ́n ti close níbi iṣẹ́. Wọ́n dẹ̀ ń teach ní secondary school. Òun máa bá wọn lé, àwọn náà ṣe lesson fáwọn. Ìgbà míì báyìí, wọ́n máa rán ẹ̀gbọ́n òun níṣẹ́ ibi tó jìnnà, wọ́n máa ti rán ẹ̀gbọ́n òun níṣẹ́. Wọ́n pé wọ́n máa láwọn lójú ara, láwọn ní gbogbo ẹ̀. Wọ́n máa ra nǹkan fún òun, so ti mọ́ wọn lára gan already. Wọ́n máa gbé òun sí ìtọ̀ wọn, wọ́n máa fòun máa nu okó wọn, wọ́n máa fòun máa nu okó wọn. Ó ló ti mọ́ wọn lára báwọn ṣe ń ṣe nìyẹn. Ó ní àǹtí Ṣeun. Wọ́n kò ṣe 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 tó fi bàbá lé wọn nìyẹn. Wọ́n ṣe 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 tó lọ́dún 2 ló fi gbélé àwọn tó fi wọ 10 years. Ìgbà tó ń pé 10 years, ló tó mọ̀ pé nǹkan ṣe òun, tó ń kó wa lọ tán.
Wọ́n àti pé tó máa ti rẹ́ni ọkùnrin ní bóyá boys táwọn tó ń ṣeré ní àdúgbò ni, wọ́n á mú lọ sẹ́ńkùlé, wọ́n á sọ pé, "Do you know how to do this? You put your hand." Tó yẹ máa fọwọ́ sí i, wọ́n á ti kíní bọ̀. Òmí á sọ fún pé kó la, òmí á la, òmí ò ní la. Ojú pé òun á ń ṣe pẹ̀lú àwọn ọmọ ládùúgbò. Ìgbà tó ń pé 12 years, class tó ń wà, òun wà ní JS2 ní 12 years, òun wà ní JS2. Wà lọ́mọ kan tó ń wá, tó ń àwọn jọ ń ṣeré pa ní school. Táwọn bá ti close báyìí, tó gbọ́ bá ti lọlé báyìí, òun ò ní lọlé, òun àti máa lọ sí toilet. Àwọn àdúgbò àwọn sùn bẹ́ẹ̀. Ó ti mọ́ òun lára, òun mọ̀ ṣe. Àmọ́ àwọn onídùú pé òun ló ń kọ́ wọn bó ṣe ń ṣe. Torí uncle òun ti kọ́ òun. Uncle òun máa ń wọlé, ń wọlé sí òun lára. Tó máa fi pé 10 years, uncle òun ti wọlé sí òun lára pòpò kìíní. Ó lóun ò rí bí nǹkan tí ò dáa. Lọ́kùn òun máa jókòó, máa ṣòyìn báyìí, máa ti ní àwọn àgbọ̀n òun ṣẹ́, àbúrò òun ṣẹ́. Uncle òun á máa gbé òun, á máa fọ́ ń gbé òun ní báǹdì báyìí, á máa ṣe òun báyìí. Lóun ò rí pé òun ò ká sí pé òun ò tiẹ̀ mọ̀ pé ìbálòpọ̀ ni. Bò mọ̀ pé àwọn máa hide ṣe ni. Ó ní kí uncle òun káwọn wà nílé, kọ́ńkọ́ àwọn wà nílé báyìí. Ṣe mọ̀ uncle àti àwọn táwọn ṣe máa ń ṣeré pa. Ó lóun máa sùn sórí uncle òun báyìí, ó máa sùn, ó máa daṣọ bora. Àwọn uncle máa, mummy òun sọ pé, "What are you doing? Leave there." Mummy òun sọ bẹ́ẹ̀ o. Kàkí mummy sọ pé you and this you, hey, this girl, they no go respect you again. Nǹkan tó kù máa sọ, nǹkan tí mummy òun máa sọ nìyẹn. Ibẹ̀ kọ́ lòun lọ. Ó sọ débẹ̀ fún mi. Nǹkan tí mummy òun máa sọ nìyẹn. Mummy òun ò rí bí pé nǹkan tí uncle òun ṣe ò dáa, àbọ̀ uncle àwọn ṣe nǹkan fáwọn, mummy òun ò rí bẹ́ẹ̀. These children go disrespect you, mummy òun máa sọ. Uncle àwọn dé wá fún mummy àwọn ní nǹkan dáadáa. Kódà gan, wọ́n ti lówó lọ́ láti gbalé. Ìyàwó tó ń fẹ́ ní ìlú, ó ti wá, ó ti lóyún, ó wà nílùú, ó bímọ sílùú. Ṣebí you don get money, go rent house. Kò rent house o, ìyàwó wà nílùú lọ́dọ̀ wọn, wọ́n lọ ṣe wedding fún, ṣe gbogbo ẹ̀ fún, ìlú ló wà tó fi bímọ. Nígbà tó bímọ ní ìgbà tó pé dé náà, àǹtí ní mummy, daddy mi sọ pé, "Akílódé, lọ gba lé náà, bó tẹ̀ ṣe a room, face me and face you, lọ gbà á, kí ìyàwó ẹ̀ máa bọ̀, kó bẹ̀rẹ̀ family, start a family now." Ó lò two and bí 2 years and 8 months lọ́dọ̀ àwọn kó tó wá lọ gbalé tó gbà. Gbà tó gbalé, òun sinmi lọ́wọ́ ẹ̀ tí ìyàwó ẹ̀ ti dé. Ìyàwó ò tiẹ̀ kì í fẹ́ rí mọ̀ òun látọ̀, kò mọ̀ pé bóun ní nǹkan kan wá pọ̀ o. Bọ̀ ó dá pé bí wọ́n ṣe like òun pé, "I like this girl," bó ṣe máa ń like òun, bó ṣe máa ra nǹkan fún òun, inú bí àwọn ẹ̀wọ̀n òdì mọ̀ pé nǹkan tó ń rà fún òun torí wọ́n bóun lájọṣepọ̀ ni. Ní àti ṣe ó lè mí náà mọ̀ pé nǹkan tó mọ̀ ṣe rà. Lórí ọmọ school báyìí tó jẹ́ age mate òun báyìí, wọ́n á pé, "You don do am before, e dey sweet." Wọ́n náà jẹ́ bẹ̀rẹ̀ sí ń kọ́ gbogbo wọn. Ìwọ tó ṣe tó ṣe rí wọn àkọ́ ló ti ṣe báyìí, àwọn bára wọn lájọṣepọ̀. Wọ́n kò tẹ́ building. Ìgbà mi báyìí, láfùtì ní báyìí, òun ò ní dúró sí school. Òun ṣàṣe wọ JS3. Ó ní bó ṣe wọ SS1 báyìí, àbí òun lóyún. Ó ṣàbùsí kíláàsì kan, ó lóun ló ń lóyún. Ó lọ́mọ kíláàsì òun lòun kọ́kọ́ sọ fún pé òun ò máa rí nǹkan oṣù òun. Ó ní òun tètè bẹ̀rẹ̀ menstruation òun. Wọ́n tó ń jẹ́ inú òun máa rí. Kìíní kó sọ̀rọ̀ pé tóun bá rí inú òun lóyún. Ó sọ pé tí èèyàn bá ti ń ṣe, èèyàn náà máa pàdé tó ti mọ̀ ṣe bí òun náà. Òun pàdé obìnrin tó mọ̀ ṣe bí òun náà ti ń ṣe bí òun náà. Bọ̀ ìyẹn ti ẹ̀ dùn òun lọ dáadáa. I not a virgin, òun ṣe virgin o. Bí àwọn senior jẹ́ sọ fún un. Ah, ta ló lóyún? Ó ní kan inú senior kan tó àwọn jọ náà jọṣepọ̀. Ó lóun ló ń sọ̀rọ̀, òun ló ń tìrọ oyún mọ́ torí ó ń gbàdúgbò àwọn. Ìyẹn àwọn tó máa bá, àwọn tiẹ̀ máa ń ṣe dáadáa. Ó ní bó ṣe tì mọ́ lọ́rùn nìyẹn pé òun ló fún un lóyún. Òun ò lọ school mọ́. Mummy òun ti lé òun kúrò nílé nìyẹn. Ìgbà tí mummy òun àti daddy òun lé òun kúrò nílé, ibi tóun ti ń sùn ìta káàkiri. Bọ̀bọ́ yẹn ò lè gba òun sílé. Àwọn òbí ẹ̀ sọ pé àwọn ò rán kó fún yàn lóyún. School àwọn nìkan, SS2 ló wà. School àwọn nìkan mọ àwọn lọ. Òun ò sọ pé kó lọ fún yàn lóyún. Àwọn òbí ẹ̀ dẹ̀ pé, ẹ tọ́jú ọmọ tó bá bímọ tán, àwọn lè wá gbọmọ ọ̀bọ. Kó bóyá káwọn sọ pé àwọn fẹ́ gbà sílẹ̀. Àwọn ọ̀gá ọlọ́mọ sílé, ọmọ kékeré lé, ibo ló ti fẹ́ gbà bí? Ẹ ṣáà ní kó wà lọ́dọ̀ yín. Ọ̀rẹ́ mi dẹ̀ lé mi jáde pé kí n kúrò nílé. Bọ̀bọ́ yẹn lè wá lọ́sàn-án gbà mí. Ó fún mi ní nǹkan tí màá jẹ kí nìkan. Wọ́n á sùn church káàkiri. Ọjọ́ kejì tí mo lọ sùn ní, máa lọ church nílé ni. Tí wọ́n bá ti bá ọjọ́ nípa máa lọ lé yín kiri kan, wọ́n á lọ sùn bòmí. Ọjọ́ kejì tóun ti sùn ta,